Ó ga ọ́, Hafsat kàgbákò ìjàm̀bá ọkọ̀ lọ́jọ́ ìgbéyàwó ẹ̀, èèyàn 19 ló kú. Èèyàn 19 ló gbẹ́mìí mì nínú ìjàm̀bá ọkọ̀ ojú pópó kan tó wáyé lábúlé kan tí wọ́n ń pè ní Gwale níjọba ìbílẹ̀ Gumi nípínlẹ̀ Zamfara lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún 2025 tí a wà yìí, nígbà tí ọkọ̀ tó ń gbé ìyàwó àṣẹ̀ṣẹ̀gbè kan àti àwọn èèyàn rẹ̀ já sínú odò tí àwọn arìnrìn-àjò náà sì ṣègbè sínú omi. Obìnrin tí wọ́n ń ṣe ayẹyẹ ìgbéyàwó ẹ̀ ni wọ́n ń gbé lọ sílé ọkọ ẹ̀ lábúlé tí wọ́n ń pè ní Sakaba níjọba ìbílẹ̀ Wasagu ní ìpínlẹ̀ náà. Ìyàwó tuntun fúnra ẹ̀, Hafsat Kabiru, pẹ̀lú àwọn 39 la gbọ́ pé wọ́n wà nínú ọkọ̀ bọ́ọ̀sì ọ̀hún. Òun àti àwọn 20 èèyàn míì lórí kó yọ lọ́wọ́ ikú òjijì ọ̀hún nígbà tí àwọn 19 yòókù kú sínú agbami odò ńlá. 18 nínú àwọn èèyàn tó pàdánù ẹ̀mí wọn wọ̀nyí la gbọ́ pé wọ́n ti rí òkú wọn yọ jáde nínú omi. Títí tí a fi parí ìròyìn yìí ni wọ́n sì ń wá òkú èèyàn kan tó kù. Wọ́n ní bóyá omi ti gbé lọ síbi tó jìnnà réré ni. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní afárá orí odò yìí ti di ẹgẹrẹmìtì tẹ́lẹ̀ láti bíi ọdún 5 ni wọ́n ní omi ti ń gbẹ́ títì náà wọnú díẹ̀díẹ̀. Ẹrù àkówọrùn tí ọkọ̀ náà ń kó ó wà lára àwọn tó ṣokùnfà ìjàm̀bá yìí, nítorí ọkọ̀ tí kò yẹ kó gbé ju èrò 18 lọ la gbọ́ pé àwọn 40 èèyàn sin ara wọn sínú ẹ̀ bí ẹja. Wọ́n ní àwọn aráàlú fúnra wọn ni wọ́n fi yẹ̀pẹ̀ dí kòtò tí omi náà ti ń gbẹ́ sí etí afárá orí omi náà nígbà kan ní ọdún tó kọjá lọ. Látìgbà tí òjò ńlá sì ti bẹ̀rẹ̀ sí í rọ̀ lọ́dún yìí ni kinní náà ti wà ní ipò ẹlẹgẹ́. Ọ̀kan nínú àwọn tí orí kó yọ nínú ikú òjijì yìí ṣàlàyé pé àwọn ará abúlé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n wà nínú ọkọ̀ tó tẹ̀rì sínú omi yìí. Ó ní láti ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ làwa tá a ti ń rìnrìn àjò náà ti wá. Àwọn kan wá láti Zuru àti Jẹ̀gá nípínlẹ̀ Kebbi, àwọn kan wá láti abúlé Fas ní ìpínlẹ̀ Zamfara. Gbogbo wa wá pàdé lábúlé Fas níjọba ìbílẹ̀ Gumi nípínlẹ̀ Zamfara láti lọ síbi ayẹyẹ ìgbéyàwó Hafsat Kabiru. Ẹlòmíín tó tún sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí ló pe orúkọ ara rẹ̀ ní Rabi. Obìnrin náà ṣàlàyé pé ọ̀rẹ́ mi wà lára àwọn tó kú yẹn, ó yẹ kí èmi gan wà nínú ọkọ̀ yẹn, ṣùgbọ́n ọ̀rẹ́ mi ló ní kí n sọ̀kalẹ̀, ó ní kí èmi dúró kí ọkọ̀ yẹn fi padà wàá gbé àwa yòókù níbi tí a fìpàdé sí. Ikú ọ̀rẹ́ mi dùn mí, ṣùgbọ́n èyí tó ká mi lára jù ni ti obìnrin kan tí ó di ọmọ rẹ̀ mú. Bó ṣe di ọmọ rẹ̀ mú yẹn gan-an náà ni wọ́n yọ òkú àwọn méjèèjì kúrò nínú omi. Àwọn kan tètè débẹ̀ láti dóòlà ẹ̀mí àwọn èèyàn wa tó kú, ṣùgbọ́n wọn kò rí nǹkan kan ṣe sí i láti gbà wọ́n lọ́wọ́ ikú òjijì yìí. Wọ́n ní ńṣe làwọn rí ọkọ̀ náà tó ń lọ sínú omi díẹ̀díẹ̀ títí tí àwọn kò fi rí mọ́, tó fi di pé wọ́n bẹ̀rẹ̀ sí í yọ òkú àwọn èèyàn náà nínú omi lọ́kọ̀ọ̀kan. Ọkùnrin kan tó pera ẹ̀ ní Liman Bello, tí òun náà wà lára àwọn tí Ọlọ́run dóòlà ẹ̀mí wọn, sọ pé ọkọ̀ tó rì sínú omi yìí nìkan kọ́ ló kọjá lásìkò ìṣẹ̀lẹ̀ náà. Ó ní ọkọ̀ bọ́ọ̀sì kan ti kọjá síwájú kó tóó di pé orí tako èyí tó rì sínú omi odò yìí. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara DSP Yazid Abubakar fìdí ẹ̀ múlẹ̀ pé àpọ̀jù ẹrù tí ọkọ̀ bọ́ọ̀sì ọ̀hún kó ló ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà. Ó ní lẹ́yìn tí àwọn díẹ̀ ti sọ̀ kalẹ̀ nínú ẹ̀ tán, àwọn tó ṣẹ́kù sínú ẹ̀ náà sì pọ̀ jù nínú ọkọ̀ tí kò yẹ kó gbà ju èrò 18 lọ lẹ́ẹ̀kan. Ó wáá rọ àwọn awakọ̀ láti ṣọ́ra fún ẹrù àkówọrùn àti eré àsápajúdé lójú pópó.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.